Ànábì ní sallallahu alaihi wasallam, la yasma'u biha ahadun min hadhihi umma yahudiyyun wala nasrani thumma yamutu wa lam yu'min bima ursiltu bihi illa kana min ashabin nar. Gbogbo ẹn tó bá wù tí ó bá lóun gba Islam, tó bá lóun gba Islam, tó gbọ́ mẹ́sẹ̀jì nígbà tí ó wá gba Islam, ó wá kú sórí nǹkan míì, iná ni ó wọ̀. Yahudiyyun wala nasrani, ó jẹ́ Jew àbó jẹ́ Christian. Kí ló tànà bí òṣè sọ̀rọ̀ Májúsí mímbà bí ọ̀nà àbíyàn bá tí wọ́n ti mú Christian.
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
Ẹgbọ́n náà ti dáwọn lọ́nà ayẹ barakallahu fi. Qalu kunu hudan aw nasara. Wọ́n lọ́nà kàtẹ́ ẹ̀mọ́ fi wà lìjẹ́nà ní kí yóò jẹ́ Jew àbí kó jẹ́ Christian. Wọ́n ò fẹ́ràn ara wọn.
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى اليهود على شيء.
Ọlọ́run ló tó àṣírí wọn fánàbí. Wọ́n kà tán bá ti rí ìwọ ni wọ́n mọ́ fẹ́nu papọ̀ pé eléyìí ó gba àwọn méjèèjì, àwọn méjèèjì ó ṣe bí ẹyọ kan. Jew, ẹ wo ìjà tó ṣẹlẹ̀ ní Palestine yìí, ẹ wo bí Jew àti Christian ti yí tara wọn tó, ẹ wo bó ṣe dàbí pé a ní pásítọ̀ kan ní Nàìjíríà ignorantly ó rò pọ̀rọ̀ Christian náà sọ ni. A leading pastor in one of the churches in Nigeria, in fact, assumed most populous church in Nigeria, assume bóyá àwọn làwọn pọ̀ jù, àwọn làwọn ṣe kíníkan ní Nàìjíríà. Ẹ̀ tásàrùdé wọn, ẹ̀ tásàrùdé ọkàn tọ́ra rẹ̀ jẹ́ ní gbogbo àwọn tó ṣètò àsárùdé, ọlọ́ba san wọ́n lẹ́san dáadáa. Ọlọ́run jẹ́ sanwó tán ila yawmil hisab. Ọlọ́run jẹ́ kí jam'iyya yẹn, Ọlọ́run jẹ́ tún dájú bó ṣe wà lọ. Àwọn tó bá kù fún wọn nù naqais abẹ́lọ́n kọ́lọ́run tó bá wa tún wọn ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbìyànjú fún Islam. Àwọn ìlú tẹ́ lọ tí antum kama taqulun Salafi tẹ́yìn ò lè lọ, àwọn mọ́sásí wà ń bẹ̀. Owó àwọn kan náà fi kọ́ bẹ́ẹ̀, mọ́sásí wà ń bẹ̀. Àwọn ìlú tó yẹ pé chọ́ọ̀chì nìkan lẹ̀ bá mọ́ bá ń bẹ̀, ẹ́ bá mọ́sásí Ansarudeen. Ansarudeen. Ọlọ́run ni wọ́n tú àṣírí fún Ànábì pé wa qalatil yahudu
وقالت اليهود
laysat an-nasara ala shay'in wa qalatin nasara laysat al-yahudu ala shay'in wa hum yatluna al-kitab. Àwọn Yahudi àwọn wọ́n náà Christian. Àwọn ilé ìsìn nínú gbogbo ẹ̀sìn pátápátá ní ìmọ̀ ti wálẹ̀. Bí mọ̀ bá wálẹ̀ nínú Islam, bóò ní ó ṣe rí nínú àwọn tírà yòókù? Aláwọn àfáà tó dàbí àwọn tó ti lọ mọ́ tó yẹ pé bẹ́ẹ̀ ló ṣe wà nínú Islam. Kayfa yakunu fi ma yuqalu lahu din wa laysa inda Allahi din? Inna ad-dina inda Allahi.
إن الدين عند الله الإسلام.
Tó bá rí bẹ́ẹ̀ nínú Islam ìgbà tó jẹ́ pé àti kéwú yanjú kéèyàn ó lè jíṣẹ́ Ọlọ́run ní tí ó yè kóóró, èèyàn kéwú yanjú, tó bá yẹ pé irú rẹ̀ ti dínkù láyé wa, bóò ní ó ṣe wá sí àwọn tó yẹ pé wọn ní scholar ìtàkọọ́lẹ̀? The first source tíyàn ti mọ́ mú information ó ti wà distorted. First ibi tó yẹ ká ti mú information ń dùn mí wípé ah, wallahi lazim, ààrí bí pé Ọlọ́run kẹwàá, Ọlọ́run preserve Islam ìfàwà. Tó wáyé pé in tó kù ní pé táwa tá a jókòó yẹ mọ́ bínú o, àtèmi náà inclusive, pé àwa láṣọ Islam tí àbùkù òfin ní wọbẹ̀ sáwà sáà ṣetán wípé tẹ́yìn yìí bá ti fi Islam lẹ̀ tẹ́ ẹ̀ mójútó, kò ní yóò bàjẹ́ o, sáwà yìí lè ṣe. Ṣáláwọn tí ó sọ nínú pé gbogbo ayé ayé mi Kùránì lèmi ò fi máa há, ẹlòmí ò fi ní sọ nǹkan míì. Sálẹ̀ tí ó sọ pé lágbára Ọlọ́run sì bá yín fa tafsir Baghawi, mà bá yín fa sórí. So yìí fi àfihàn sọ pé ah, in tí wọ́n sọ rí, in tí wọ́n tú rí, in tí Abdullahi ibn Abbas sọ ń rí, ah, èmi ò bá yín ká agbára Ọlọ́run yín bá yín há Tabari, torípò náà ni aslu gbogbo wọn. Ah, gbogbo fíkíù bẹ̀, èmi ò bá yín há Qurtubi, so that gbogbo fíkíù bẹ̀ á ti bá yín kó jáde. Sáà tán sáà ní jí láàárọ̀ la pé ebi ó lè wá pọ̀ bí kìíní o. Yes, torí tẹ́yàn bá ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́gọ́rọ̀ ọgbà, Ọlọ́run yìí sábà lọ́gọ́rọ̀ ọgbà Ọlọ́run a máa dányàn wò. Tẹwárí níbi pín tí wọ́n ti sí yìí tó ẹ́ pàwà lọ́lọ́run dáadáa ni yóò sì bàjẹ́ ti pẹ́. Ọlọ́run ò dáadáa wà ọ́. Waqad wakkalna biha in yakfuru biha bihi haula madha qala Allah in yakfuru bihi waqad wakkalna ilayhi.
فإن يكفر بها هؤلاء وقد وكلنا بها قوما ليسوا بها بكافرين.
Ọlọ́ni in yakfuru biha haula, tabari haula nínú Kùránì bí máa al-mushrikun ní Makka, àwọn ni Ọlọ́run bá ń bá wí gẹ́bí kanú àfáà sí sọ. Ó ní in yakfuru biha, anábì má banú jẹ́, in yakfuru biha haula, báwọn lè bá láwọn ògbà, qad wakkalna biha qawman, àwọn kan wà àti ṣètò wọn kalẹ̀, laysu biha bikafirin, àwọn ò fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run sì fẹ́ràn wọn bọ̀. Ṣe wọ́n pé inú Ọlọ́run múnà anábì dùn ní páwọn èèyàn kan bọ̀, àwọn anábì inú mọ̀ retí wọn, àwa náà wà ní àwọn tọ́lọ́ sọ̀rọ̀.